Aláròye máa wí o.
Àwọn tẹ́ ẹ bá ti rí tí wọ́n ń gbé ìbọn lọ́wọ́ lọ́nà àìtọ́, ẹ yìnbọn fún wọn, ọ̀gá ọlọ́pàá pátápátá. Ní báyìí, ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè yìí, Ọlátúnjì Dísù, ti pàṣẹ fáwọn ọmọọṣẹ́ rẹ̀ gbogbo jákèjádò Nàìjíríà pé kí wọ́n máa yìnbọn fáwọn ará ìlú tí wọ́n bá ti bá ìbọn lọ́wọ́ wọn lọ́nà àìtọ́. Ó ní òfin orílẹ̀‐èdè yìí kò fààyè gbà pé káwọn tí kì í ṣe agbófinró ó máa ní ìbọn lọ́wọ́ tàbí gbé e káàkiri. Ó ní ìgbésẹ̀ ọ̀hún jẹ́ lára ọ̀nà láti fòpin sí bí ètò ààbò ṣe máa fẹsẹ̀ múlẹ̀ dáadáa láàrin ìlú àti láti fòpin sí ọ̀rọ̀ bí àwọn agbésùnmọ̀mí ṣe ń dààmú onílé àti àlejò lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọjọ́ Etí Fúràìdè, ọjọ́ 24 oṣù keje ọdún yìí ni ọ̀gá ọlọ́pàá náà sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ nílùú Makurdi nípínlẹ̀ Benue lásìkò tó ń bá àwọn ará ìlú náà àtàwọn tó ní nǹkan ṣe pẹ̀lú ètò ààbò orílẹ̀‐èdè yìí sọ̀rọ̀. Dísù ní àṣẹ ọ̀hún wá láti ọ̀dọ̀ Ààrẹ Tinubu pé kí wọ́n máa dojú ìjà kọ àwọn afurasí ọ̀daràn gbogbo tí wọ́n bá ká ìbọn mọ́ lọ́wọ́, pé kí wọ́n má ṣe ṣiyèméjì mọ́, kí wọ́n yìnbọn lù wọ́n, nítorí tí ìjọba gbọ́dọ̀ gbájúmọ́ ọ̀rọ̀ ètò ààbò ìpínlẹ̀ Benue ju bó ti ṣe wà yìí lọ. Aláròye gbọ́ wípé àwọn agbófinró nìkan tí òfin orílẹ̀‐èdè yìí fààyè gbà nìkan ni wọ́n lẹ́tọ̀ọ́ láti máa gbé ìbọn káàkiri àárín ìlú, nítorí tí wọ́n ń lò ó láti máa fi pèsè ààbò fáwọn ará ìlú ni. Dísù ní àsìkò tá à ń fọwọ́ yẹpẹrẹ mú ọ̀rọ̀ àwọn afurasí ọ̀daràn tiwa tó gẹ́ẹ́, a máa bẹ̀rẹ̀ sí í fi ọwọ́ òfin àti ọwọ́ líle mú ọ̀rọ̀ àwọn afurasí ọ̀daràn tí wọ́n ń gbé ìbọn lọ́wọ́ ni. Òfin orílẹ̀‐èdè yìí kò fààyè gbà pé kí àwọn tí kì í ṣe agbófinró máa níbọn lọ́wọ́ tàbí máa gbé e rìn láàrin ìlú. Bá a bá rí ẹnìkan tó gbé ìbọn lọ́wọ́ láì kì í ṣe wípé tóun jẹ́ agbófinró, káwọn ọlọ́pàá yìnbọn lù ú ni, kí wọ́n kà á kún arúfin. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà táwọn agbófinró bá gbọ́ àṣẹ láti ọ̀dọ̀ àwọn ọ̀gá wọn kí wọ́n tó lè gbé ìgbésẹ̀ gidi yìí. Ẹ má ṣe dúró tàbí rojọ́ wípé ẹ̀ ń dúró fún àṣẹ kankan. Ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí ìbọn lọ́wọ́ rẹ̀ láì kì í ṣe wípé ó jẹ́ agbófinró, ẹ yìnbọn pa á dànù. Báwọn agbófinró wa gbogbo lórílẹ̀‐èdè yìí ṣe ń kú sọ́wọ́ àwọn afurasí ọ̀daràn ti tó gẹ́ẹ́. A kò ní í lajú sílẹ̀ kí tàlùbọ̀ kó wọ̀ mọ́ o. A kò ní í fààyè gbà á pé kí àwọn ará ìlú tí kì í ṣe agbófinró ó máa ní ìbọn lọ́wọ́ tàbí pé kí wọ́n máa gbé káàkiri ìlú gẹ́gẹ́ bí wọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀. A ti sọ fáwọn agbófinró wa gbogbo ọ̀nà àti àkókò tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ láwùjọ wa. Wọ́n máa ṣiṣẹ́ náà pẹ̀lú ọgbọ́n inú àti òye kíkún. Kò ṣẹ̀ṣẹ̀ dìgbà tí wọ́n bá gba àṣẹ mọ́ kí wọ́n tó lè yìnbọn fáwọn ará ìlú tí kì í ṣe agbófinró ṣùgbọ́n o tí wọ́n ń gbé ìbọn lọ́wọ́ kiri. Ó wáá rọ àwọn ará ìlú pé kí wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìjọba orílẹ̀‐èdè yìí láti borí àwọn agbébọn tí wọ́n ń dààmú àwọn ọmọ Nàìjíríà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, ìgbà gbogbo làwọn agbébọn àtàwọn ajínigbé máa ń ṣòro fáwọn aráàlú Benue yìí tí wọ́n á sì máa pa àwọn ará ìlú dànù. Ọ̀rọ̀ náà ti fẹ́ sú ìjọba Nàìjíríà ló ṣe jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ náà pé káwọn ọlọ́pàá máa yìnbọn pa àwọn ará ìlú tí kì í bá ṣe agbófinró tí wọ́n ń gbé ìbọn lọ́wọ́ káàkiri ìlú. Wọ́n ní ìgbésẹ̀ náà jẹ́ èyí tó máa fòpin sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń pààyàn káàkiri ìpínlẹ̀ Benue àti Nàìjíríà lápapọ̀. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.